Nàìjíríà, wọ́n gbé kalẹ̀ lórí okòwò jìbìtì.
Foundation nìyẹn.
Foundation nìyẹn.
Ìpìlẹ̀ nìyẹn.
Ìpìlẹ̀ burúkú ni.
Bíbélì sì sọ pé bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí lolódodo fẹ́ ṣe?
Kí lolódodo fẹ́ ṣe? I am telling you the truth. I look at, mo lọ wo tax reform yẹn lánàá, mo kà gidigidi gan.
Ah.
Mẹ̀kúnnù àjìyà.
Mẹ̀kúnnù àjìyà mo.
Ẹ̀yin náà ti kà á.
Àwọn tó sọ pé kíní mo lọ study ẹ̀ gidigidi gidigidi.
Mo ti kà á. Ìnira burúkú ni o.
Ẹ sọ.
Ẹ̀yin èèyàn wa, mo kí yín káàkiri gbogbo ibi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń wò wá. Now, ẹ̀yin èèyàn, ṣẹ́rí fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò yìí, Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn crew wọn ni wọ́n ṣe ní òní tí í ṣe ọjọ́ 18 nínú oṣù 12. Mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí, fọ́nrán tó deep, tó lágbára, tí wọ́n mọ̀ọ́mọ̀ fọ́gbà yángá. Ṣẹ́rí i tó fi ń dùn mọ́ mi ni wípé gbogbo nǹkan tó jẹ́ pé a ti máa ń sọ látẹ̀yìnwá kó tó di pọ́rọ̀ election wáyé pé Nàìjíríà ti tán, everybody tí wọ́n ń realize ẹ̀ báyìí. Ẹ máa rí wí fọ́nrán kékeré tí a kọ́kọ́ wò síwájú yẹn, ẹ rí pé wọ́n sọ pé Nigeria was built lórí irọ́ àti jìbìtì. But mi ì ní sọ̀rọ̀ púpọ̀, ẹ kàn sáà ṣèrànlọ́wọ́ kan fún wa, ẹ tún ṣí ẹ̀ fọ́nrán yìí bí awareness ńlá ni ó jẹ́ fún gbogbo àwọn èèyàn wa tí wọ́n sì ń sọ pé wọ́n Nàìjíríà ló lè ṣe. Awareness ńlá ló máa jẹ́ fún wọn. Mo gbóṣùbà káre fún Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn crew wọn. Ẹ̀yin èèyàn, ẹ ṣí ẹ̀ fọ́nrán yìí, ẹ já gbọ́n tó ṣẹlẹ̀ ńbẹ̀ òun lélẹ́yìí.
Nàìjíríà, wọ́n gbé kalẹ̀ lórí okòwò jìbìtì.
Foundation nìyẹn.
Foundation nìyẹn.
Ìpìlẹ̀ nìyẹn.
Ìpìlẹ̀ burúkú ni.
Bíbélì sì sọ pé bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí lolódodo fẹ́ ṣe?
Kí lolódodo fẹ́ ṣe? I am telling you the truth. I look at, mo lọ wo tax reform yẹn lánàá, mo kà gidigidi gan.
Ah.
Mẹ̀kúnnù àjìyà.
Mẹ̀kúnnù àjìyà mo.
Ẹ̀yin náà ti kà á.
Àwọn tó sọ pé kíní mo lọ study ẹ̀ gidigidi gidigidi.
Mo ti kà á. Ìnira burúkú ni o.
Ẹ sọ.
So many things ló wà yìí dín tí o ṣe tá bá bóyin lówó tẹ ní ká máa ṣàlàyé ẹ̀ tó ti wọnú àkáǹtì yín is going to be taxed. Kí lẹ̀ ń sọ lẹ́nu yìí?
Honourable Speaker, nígbà tí kinní yẹn ń lọ lọ́wọ́ tẹ́lẹ̀, àwọn Haúsá ń yarí. I have a boy tó wà into taxation, accountant ni. Kò sí nǹkan tó pa á pọ̀ níjọ́ yẹn, ó kàn pè mí ni. Ó ní, "Hello daddy, are you okay?" Mo ní mo wà okay. Ó ní, "Have you seen the tax reform?" Mo ní mo ti ń gbọ́. Ó ní mẹ̀kúnnù àsọ́fà gan-an. Mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Mo ní ṣe tó wọ́n mọ̀ sọ pé dáa, wọ́n mọ̀ sọ pé ó ṣe kinní kan. Ó ní anyway, tó bá tó time ẹ máa rí. Ó ní òun yẹ àwọn nǹkan kan wò ń bẹ̀, òun rí i pé wọ́n tọ́jú àwọn nǹkan kan tí téèyàn ò bá mọ̀ nípa ẹ̀ dáadáa kò ní mọ̀ tí wọ́n ń try láti sọ.
Èbó ni wọ́n fi gbé gbogbo kìnìún papọ̀.
Pé Kwara tí wọ́n ní wọ́n àwọn bandits wà nù sójà yìí, kí ni?
Ẹ òótọ́ ni, wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n ti kì í ṣe Kwara nìkan, wọ́n ti wọ Ọ̀ṣun State, wọ́n ti wọ Ìgbómìnà lọ́ra, wọ́n dẹ̀ pa ẹnìkan.
Mo sọ fún yín jò ní pé Kwara tẹ̀ ń sọ yẹn, ó ti súnmọ́ Ọ̀ṣun jù.
Wọ́n ti wọ Ó ti bàbá Boundary wa gangan.
Ẹ sọ.
Ẹ̀yìn ìkùlé tún wá ní ló gbà wọlé.
Ẹ ti mọ ibi tí mo ó báyà lọ́kàn jẹ́ pé wọ́n wọ
Ẹ wo gbogbo tẹ́ ń sọ yóò bá mi lára mu.
Èwo lọ́ba yín náà mo jẹ?
Àwọn kan kó ìbọn dání, àwọn kan ò níbọn. Ta ló kó máa rú ìwọ̀n, ta ló kó máa pa wọ́n?
But the federal government.
I'm coming, my brother. Go down. Kí ni federal government ń sọ? Àwọn kan kó ìbọn dání, wọ́n pa àwọn èèyàn kiri. Kí lẹ́yìn ní tọ́ba wọ chọ́ọ̀chì yìí lọ́la tó ń bẹ̀rẹ̀ sí yìnbọn tàbí tó wọ mọ́ṣáláṣí ẹ̀ mọ̀ sálẹ̀ yín, wọ́n ti wọ́n yìnbọn bọ̀.
Òdodo ọ̀rọ̀ ni o.
Let everybody have access to protect himself.
Self defence.
Look, don't let us deceive ourselves. Ẹ̀wọ̀n ti wọ kínní kan, èèyàn mélòó ló lè apprehend wọn? Who owns Nigeria?
Nigerians owns Nigeria.
Ẹ lọ sí Google, ó sọ fún mi pé Dangote owns Nigeria.
Wọ́n ti change ẹ̀, wọ́n ti yọ.
Àwọn àwọ̀ yọ kúrò. Reason tí wọ́n fi sọ bẹ́ẹ̀ kó ṣe pò lówó Nigeria, but he who pays the piper dictates the tune.
Dictates.
This is a man that controls every aspect of it. Tí Dangote bá lóun short refinery òun tó sneeze, everybody will catch cold. Tó bá lóun òun ò gbé epo fún Nàìjíríà mọ́ lónìí yìí, petrol máa wọ 2,000 plus.
Ìgbà míì wà tí yẹn bá fẹ́ sọmọ lóko, ó kọ ọmọ lóòótọ́ ní ìjánu ọmọ tú Farouk go down gbam kèyàrí méjì.
Kò sí tó ṣe Farouk.
Èwo? Farouk Lawal ti lọ, Farouk Lawal ti lọ.
Farouk Ahmed lè.
Mo ń ṣàlàyé ní mo ní tíyẹn bá ní kéyìn Farouk ṣebí ẹlẹ́ẹ̀kẹta lẹ ló gbé láòdù yẹn.
Àwọn náà ṣe orúkọ Miyetti Allah were recruited.
Repented.
No repented, tí wọ́n include wọn, tí wọ́n include wọn to security apparatus, and these are the same people that will tell a governor that governor Ọlọ́run kó ẹyọ tó bọ́. Àwọn tó ń jẹun ní NNPC Nàìjíríà tí wọ́n ń kó owó fún wọn láì ṣe kankan.
Ẹ máa kó wọn lówó.
And àwọn iná ń fún àwọn eléyìí ní backbone. Ọkàn wọn balẹ̀ pé nothing go happen.
Ìgbà tí Dangote tó lá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Méjì wọ́n lọ tó dá sí, something happened.
Èmi lò ó.
How many people wọ́n wọnú church, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn, àwọn èèyàn máa sá, wọ́n máa pa wọ́n, ẹ̀yìn ẹ̀yìn lọ́tà tí ń wọnú ayé àwọn èèyàn.
À ń sọ̀rọ̀ Dangote tó fẹ̀sùn kẹ́ nìkan, ẹni òun lé evidence, Dangote lé evidence ń bẹ́ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ là ń sọ̀rọ̀ 17, I mean seven, I mean I mean I mean $5 million.
$5 million.
Èèyàn kan ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́ o, wọ́n pè $5 million mọ́ kémi ọmọ pè náírà kíá, fúnra rẹ̀ ó ti calculate ọkọ̀ ₦7 billion. Nígbà tí ó dànà, bàbá fìwé lẹ̀ o, wọ́n láwọn ò ṣe mọ́ o.
Wọ́n gbọ́dọ̀.
Ó ní láti jẹ́ pé Dangote jẹ̀bi wọn nù, irọ́ Dangote pa nù. Faruku sáná sí láàdù o.
Ó gbọ́dọ̀.
Faruku sáná sí
Faruku sáná sí láàdù, ọ wá láàdù ẹ̀ pé òun ò ṣe mọ́. Yorùbá kan náà tún wà pẹ̀lú ẹ̀ o.
Kò láwùjọ ẹ̀gbọ́n òun ṣe mọ́. Wọ́n sọ fún kó lọ resign.
Ajísáfẹ́ àbíkọ́ Ọmọláfẹ́, ìkan náà tún wà.
Kọ́mọláfẹ́ ni Ajísáfẹ́ wà
Kọ́mọláfẹ́.
Wọ́n sọ fún un sẹ́ni kò wù kó resign.
níbí.
Kò wù, kò wù, kò wù o.
Tó ti ń wá ìwíjàre.
Wọ́n sọ fún
Wọ́n pè wọ́n sí Aso Rock náà, sọ fún pé go and resign, torí wọ́n ti wá replacement fún kẹ́tọ́ pé.
Wọ́n pè wọ́n sọ fún ni.
That is it.
Kíákíá náà wọ́n sáré forúkọ
Wọ́n ti wá replacement.
Kíákíá ni.
Òun ò yàn.
Pé kọ́ mọ̀ jẹ́ pé asáàkẹ́
Wọ́n ti send replacement sáwọn senate.
Ká mọ̀ bá record ẹ jẹ́.
Go and resign now.
Ẹ mọ nǹkan tó Good, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mi ti sọ̀rọ̀.
Ok.
Bẹ́ẹ̀ sẹ́yìn rí tí mo rí ni pé iná tí wọ́n kì bọ́ lára lára, torí ìgbàgbọ́ tèmi, mo gbàgbọ́ pé Dangote tẹná bọ kálukú wọn lára ni, torí Dangote náà gbàgbọ́ pé wọ́n tẹná bò náà lára.
Oró tó dá mi mọ̀ àdá o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àjọ expose ara wa ni.
Àjọ ṣe ra alẹ́.
Táwọn bá ń sọ lánàá. Pastor ní is personal, mo ní is not. Ànígbà.
Àwa ni kíní yìí ràn lọ́wọ́, àwa ni kíní yìí ràn lọ́wọ́.
Wọ́n mọ ẹgbẹ́ sọ. Wọ́n gbára mọ́ra.
Wọ́n gbé wa nílé fò.
Pastor gbé wa ní gbogbo.
Pásítọ̀ gógó.
Gbogbo, ah, what do you mean?
Ẹ pé no.
Kí n tún jẹ gbogbo.
Ah, ẹ̀yin ò sí sẹ́ńtírì yẹn mọ́ wọ̀nyí.
Lẹ́gbẹ̀gbẹ̀ ló sọ.
Kí ni jẹ gbogbo?
Lẹ́gbẹ̀gbẹ̀ ló lè sọ fún yín.
Nílé fò.
Ó yá.
Now, sẹ́rí gbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀ láàrin wọn, inú tèmi ń dùn ni o, pé wàhálà yóò ní yanjú bẹ́ẹ̀ ṣe máa jà lọ rí. Ìdí sì ni pé táàrin wọn bá gún, ìnira fún mẹ̀kúnnù ni. Táàrin wọn bá tòrò, mẹ̀kúnnù ọmọ kẹ́ni. Àárín wọn tí ó tòrò tó ń dàrú, tí wọ́n ń tiná bọ̀ lára, àti Dangote àti Kọ́mọláfẹ́ àti Faruku, tí wọ́n sì pọ̀ bẹ́ẹ̀ lọ, àdúrà mi ni pé iná yóò ní dúró, yóò mọ̀ wọ́n mọ̀ tìbọ̀ lára.
Yóò tún rẹ lómi náà.
Yóò yọ̀ràn ibi tí
Kọ́dà jòrò.
Bẹ́ẹ̀ ni, àjọyọ̀ ni ó di. Ṣé nígbà tí Dangote ń pariwo pé ẹ sì fẹ́ báyé òun jẹ́, ẹ̀yin wọ Faruku Kọ́mọláfẹ́, bí mo ṣe ń ṣe wàhálà tó, ẹ sì fẹ́ fi okòwò mi, ẹ fẹ́ bá ẹ fẹ́ fojú gbogbo ẹ̀ pọ̀. Ebi wọ yìí, èló lòun ná lórí ọmọ ní school? Èló lòun rí? Ibo ló ti ń kan owó yìí? Tí wàhálà bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, ọ̀rọ̀ mọ́ Faruku, ọ̀rọ̀ mọ́ Kọ́mọláfẹ́, àwọn ìmọ̀ ìṣẹ́ pé àá àá Dangote, kí ló ń ṣe gbogbo lé fún? Ó nígbà tó ń wá pàtọ́jọ kalẹ̀ tẹ̀sí ń sùn license fún àwọn ọ̀tá àwọn láti máa képo wọlé. Ó lóun nígbà o, ó ní olè làwọn léyìí, olè ló pè wọ́n, ó sì competition ṣe ICPC kọ́ ni. Ẹ máa wádìí Farouk wò. Nígbà tá a rí wọ́n yẹn pọ̀ tó stage kan mú pé ha, kí ni yóò lẹ́yìn o, ẹni kò kú lè lẹ́yìn. Ẹnì kan sọ fún mi pé Farouk ní bàbá ogun, Bàbá ogun ò ní jẹ́ kójú ó tì í, bóníjà máa wò bọ̀. Àfìgbà tí mo ní kí wọ́n ránṣẹ́ pé tí wọ́n á pàṣẹ fún pé kó lọ resign, inú mi kàn dùn pé yes, iná yóò ní jó bẹ́ẹ̀, yóò máa ràn lọ ní o.
Olówó ṣòro bájà o.
Sá.
Olówó ṣòro bájà o.
Olówó náà ní bólówó jà.
Tálákà ò lè bolówó jà o. Àwọn orúkọ méjì kan wà Nàìjíríà, Kyari àti Farouk. Má dẹ́ sọ̀rọ̀ lórí àwọn méjèèjì. Ẹ má gbàgbé Kyari àkọ́kọ́, ó ti kú. Kyari ẹ̀kejì lọ́lọ́pàá ti rán sọ. Farouk méjì ló wà. Farouk kan ló lọ, Farouk Lawan náà ó bólówó jà ló fi lọ o.
Ẹgbẹ́ ẹnu sí máì.
Farouk Lawan ní Kano, òun àti Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ gbàbẹ̀ tẹ́lẹ̀ ní time Ọbásanjọ́, wọ́n expose ẹ̀. Láti gbà yẹn, that was the end of Solomon Grundy. Kò wá politics mọ́ o. Farouk Lawan lọ gbé. Number two, Farouk kejì ló tún lọ yìí o. Òun náà fèsì ọ̀rẹ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, which is Dangote. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní fún ẹ̀ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ̀ ní tó kó owó ìjọba lẹ̀ ń jí, quote and unquote, tẹ́ ẹ̀ ń jí owó ìjọba tí wọ́n wá ẹ̀ wọ́n ń bolówó jà. Àwọn tán ní dósì, àwọn ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń rìn wọ́n ní lọ́wọ́ ṣe pé ó kàn ra kíní kan ra ṣe Dangote lásán ni o. Kíní kan wọnú homo ẹ̀ wá sílẹ̀ kan náà, ayé Farouk sì lọlẹ̀ pàápàá. Ó lọlẹ̀ débi pé kì í ṣe pé bó ṣe resign ó lọlẹ̀ o. ICPC sì máa bá sọ̀rọ̀ o. Wọ́n sì Wọ́n á sì tanná sí gbogbo nǹkan tó ń ṣe o.
Ó ti petition ICPC already.
So ìgbà míì wà tí yẹn bá fẹ́ sọmọ lóko, ó kọ ọmọ lóòótọ́ níjànú ọmọ tú Farouk go down gbam, Kyari méjì.
Kò sí tó ṣe Farouk.
Èwo? Farouk Lawan ti lọ, Farouk Lawan ti lọ.
Farouk Ahmed
Mo ń ṣàlàyé ni mo ní tí yẹn bá ní kéyìn.
Àwọn náà ṣe orúkọ
Farouk ṣebí ẹlẹ́kẹta lẹ ló gbé láòdù yẹn, so Farouk kan náà ló gbé.
Àrà ló Farouk eléyìí náà lọ sáná sí.
Ó sọ lọ. So èyí gbọ́dọ̀ wà careful o. Wọ́n bólówó jà àwọn méjèèjì, wọ́n dẹ̀ lọ. The same thing náà ní pẹ̀lú Kyari now lórí ọ̀rọ̀ àwọn méjèèjì. Next time tí anybody bá fẹ́ ṣe anything tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí pé ẹ fẹ́ face nǹkan tó ṣe pé ó jẹ́ major commonwealth Nàìjíríà, mi ò sọ pé mo gbogbo ara support Dangote o, because òun náà ó mọ̀ ń fear competition. Èmi náà ò ń fi Ṣùgbọ́n èyí tẹ́ ẹ fẹ́ kó ṣe, ẹ mú alternative wá tẹ́ mọ̀ pé Nigerians ò lè rọ̀gbọ̀kú lé lórí táfi lè mọ enjoy.
Unlike monopoly.
Without that, anything tẹ́ ẹ máa ṣe, blackmailing la máa pè lọ́dọ̀ wa. So bí Farouk ṣe lọlé, nǹkan mọ̀jẹ̀ lọlé nìkan o. Àwọn owó Nàìjíríà tó ti gbà wọn kọjọ kan bá gbà padà.
₦7.5 billion.
Ni wọ́n sí sí lọ́rùn.
Ni wọ́n sí 5 million yẹn sí.
Sí, ok.
$5 million yẹn.
Tí tó ń fi sanwó school ọmọ rẹ̀.
Tí wọ́n ló fi ń sanwó school.
School ọmọ rẹ̀, bẹ́ẹ̀ ni.
Honourable Speaker.
There is a country in Asia country, I've forgotten, bíi China or whatever. Ìgbà tí anti-corruption bẹ̀rẹ̀, ohun tó ń ṣe fún gbogbo wọn pátápátá ni pé ẹni tó bá fẹ́ dáríjì, ìdáríjì wọn sì fún yín pé wọ́n reduce ẹ̀wọ̀n ẹ̀. Gbogbo àwọn tó jí owó tó bá lò láti develop ìlú yẹn, ìdájọ́ tí wọ́n yàtọ̀.
China ni.
Wọ́n tó bá kó owó kú olù tó kó lọ ta, ikú ni, ikú ni ìdájọ́ tí wọ́n.
Ìdájọ́ Ikú lèrè ẹ̀ṣẹ̀.
Ikú ni. But ìwọ tó yẹ pé owó yẹn wọ́n rí pé tó fi develop ìlú yẹn, wọ́n compel ẹ̀ tó yẹ pé ẹ̀wọ̀n rẹ wọ́n bá ní ó sì máa san owó tó jí, ó san padà because you invested in that country. Kò sí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò pé olówó, olówó, olówó. I'm talking about those who are in government, who have eaten with government before. Tẹ́ bá fún mi ní waiver, ṣé nǹkan tí mo sọ, tí mo ní percentage, tí mo ní waiver lọ́dọ̀ ìjọba, ìdólówó lójijì.
Bẹ́ẹ̀ni, tí wọ́n juwọ́lẹ̀ fún yín, àbí?
And like Femi rightly said, àwọn kan wà, ẹ jẹ́ sọ qualities àwọn capitalists fún yín. Most capitalists in the world are dictatorial.
Bẹ́ẹ̀ ni o.
They are autocrats.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní access information
Gan.
because wọ́n ní owó láti ra information. Wọ́n ní owó láti dig deep, wọ́n pè ní digging deep.
Of course, of course.
And when you are now dealing with capitalists, either you are wasting your life or you want to lose your life. Kì í ṣe ọ̀rọ̀ kú mo sọ o, n tó bá jẹ́ life fún yàn, you want to lose it because you are dealing with capitalists that has deep information.
Wọ́n bá ti strip èèyàn glory, perish.
Classify one.
Classified information. Ṣẹ́ni tí tẹ́bá di dictator tó wọ́n rí orí oyè, wọ́n lè like ọ̀rẹ́ wọn o, wọ́n ti gba gbogbo information pa ẹ̀. Ìjọ tó wọ́n misbehave ni wọ́n wà tú information ta sọ pé ó ṣe báyìí, wọ́n kọ́kọ́ fi hàn gbẹnu ẹ̀ dákẹ́ o. Tẹ́lẹ̀ báyìí pé kí ló fẹ́ ṣe?
Wọ́n bá jagun.
Wọ́n wà bá jagun information, wọ́n tú ta. Dangote is a capitalist, a staunch entrepreneur who enjoys monopoly.
Also enjoy the backing of the government many years.
Till now.
He controls monopoly.
Ó enjoy o.
He controls over 75%
of our
of Nigerian economy.
National resources.
Cement ni, sugar ni, everything ni, and he lost. Ẹmọ ìjà tó wà láàrin wọn tẹ́lẹ̀ àti mímọ noodles tó jọ fa wàhálà gbà yẹn tó yẹ pé it became a problem.
Àti juice náà.
So he enjoys monopoly, and for people like that who have this dictatorial tendency, ṣé ń gbọ́, it's a matter of do or die when it comes to kéèyàn fẹ́ ṣe kankan pẹ̀lú business wọn. Number one. But is Dangote doing anything evil? This is somebody to invest over $20 million láti ṣe refinery tí federal government gángan ò lè manage. Àwọn Farouk kankan yìí, Kyari, àwọn náà wọ́n bá yẹ NNPC jẹ́. Three refineries cannot work: Port Harcourt, Warri, Kaduna.
Kaduna.
Nothing is working.
Ó dòkú yányán ni.
Ẹ̀dẹ̀ import epo wọ refinery, ẹ̀ wá ń tà jáde. Who are you deceiving?
Ẹni bí.
À ń sọ̀rọ̀ subsidy, àwọn èlò wà ń di subsidy torí pé àwọn náà ń gbé subsidy jáde, àwọn náà ń kọ orúkọ àwọn tó ń gbà lẹ̀ láì gbépo wọlé, ẹ̀sìn fáwọn èèyàn subsidy. So all these things làwọn capitalists ti rí tó ti rò pé ẹ̀ ṣé bẹ́ẹ̀ ti ń ṣayé wa rèé. So for Dangote to come out tó jẹ́ pé ṣé ẹ lò fẹ́ fa ayé mi jẹ́ ni, ìjọ tó ti dá refinery yẹn lẹ̀ lógún ti bẹ̀rẹ̀. Ẹ̀ sulphur ni ẹ̀ kìíní ẹ̀ ò dáa. How can you condemn even if tí wọ́n bá ní sulphur, ẹbí ẹjọ́ jókòó pọ̀ lẹ́jọ́ wò pé what can we do to make the quality more better than what it is, not destroying him.
Ó sàn bọ́jẹ̀ jẹ́ ni. Bẹ́ẹ̀ni o.
These people were bent on Kyari, gbogbo wọn, they were bent on destroying Dangote. But ẹ jẹ́ wò kẹsà.
Ẹ já wò bóyá rè.
Who owns Nigeria?
Nigerians owns Nigeria.
Ẹ lọ sí Google, ó sọ fún mi pé Dangote owns Nigeria.
Wọ́n ti change ẹ̀, wọ́n ti yọ.
Àwọn àwọ̀ yọ kúrò. Reason tí wọ́n fi sọ bẹ́ẹ̀ kò ń ṣe pò lówó Nigeria, but he who pays the piper Dictates the tune.
dictates.
This is a man that controls every aspect of it. Tí Dangote bá lòun short refinery òun tó sneeze, everybody will catch cold. Tó bá lóun òun ò gbé epo fún Nàìjíríà mọ́ lónìí yìí, petrol máa wọ 2,000 plus. Àwọn kíní amòkú tẹ́lẹ̀ import yìí, wọ́n increase ẹ̀ ní because they don't love Nigeria. Gbogbo àwọn tó import kìíní wọlé yẹn, kíní reason tó fi tí wàhálà fi bẹ̀rẹ̀ already? Ìdí tí wàhálà fi bẹ̀rẹ̀ lórí òrò epo ju importation tó bẹ̀rẹ̀ sí wọlé lọ. Olówó ń kiri náírà wa, náírà wa ń dọ̀bálẹ̀ fún dọ́là lójoojúmọ́, because the more you import, ṣe ń gbọ́, when your import is even higher than your export, ṣe ń gbọ́ tí mo sọ, there is deficit, náírà wo mọ̀ lọ lẹ̀ sí ni.
Dependent.
So àwọn tó dé pé they rely so much on importation yẹn, ipa irọ́ ẹ mọ issue license importation, according to Dangote, they were destroying Nigerian economy the more.
Of course, definitely.
So Dangote is not wrong to say that, even he wants to protect his work. Ẹ wá gbọ́ ti Farouk báyìí. Ṣe ara wọn yẹn, Farouk pọ̀ gan, kò ń ṣe orúkọ yẹn mò ń sọ o. People like him pọ̀ gan.
The Farouks, yeah.
People like Kyari pọ̀ gan that have destroyed this country over time. Kò sẹ́ni tó lágbára àti yọ wọ́n.
Honourable Speaker, Honourable Speaker.
Kò sẹ́ni tó lágbára àti yọ wọ́n tẹ́lẹ̀.
Kíní kan ẹ̀yin ẹ má mú orí fọ́ mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Over 20 million lẹ sọ pé Dangote ó invest, àbí láì ṣe refinery, kò tó 50 million yẹn.
Dangote invest.
$20 million.
Kò tó 20, kò tó $50 million.
Nàìjíríà ní percentage ń bẹ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. So kò ṣe kó jù, kó pọ̀ tó jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, $20 million.
So tí
Kyari 7.5.
Farouk.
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 No, àbí 20 billion ni, $20 billion ni o.
Tó bá lè mú.
Bí ni.
$20 billion, sorry. $20 billion, sorry, I make a mistake.
Ẹ mọ̀ pé máa yẹn ló pamọ́ o. Owó ni máa yẹn jẹ́ báyìí.
20 $20 billion ni. Ṣé you understand? Ṣé ara àwọn Farouk Kyari, kò sẹ́ni tó lágbára àti yọ wọ́n tẹ́lẹ̀. Let me tell you.
Ẹ̀yin lẹ yọ Kyari.
The Tinubu administration may not be.
Ẹ̀yin lẹ yọ Kyari, ẹ fẹ́ pè pa.
Ah,
Pásọ̀ pé Kyari, ìjọ ọmọ gbọ́ pé yọ Kyari ní kíní elépo báyìí, mo ní pásítọ̀ sí pọkùnrin pa.
Àpèpàlà àpèpàlà.
No, Kyari gan mẹ́ta ni wọ́n. Kyari ọlọ́pàá ti rán sọ. Kyari tó wà lọ́dọ̀ ti Buhari tẹ́lẹ̀, Kyari elépo.
Kyari ilé gangan ló wòye.
Elépo ni Buhari pè ní pásítọ̀ pè pa.
Elépo.
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà, that is one of the reasons Tinubu is a problem today, because àwọn tó ń jẹun ní NNPC Nàìjíríà tí wọ́n ń kó owó fún wọn láì ṣe kankan, And àwọn iná ń fún àwọn eléyìí ní backbone.
Ẹ máa kó wọn lówó.
Ọkàn wọn balẹ̀ pé nothing go happen.
Ìgbà tí Dangote tó lámìjú wọn lọ tó dá sí, something happened. Kò sẹ́ni tó gbé tó bẹ́ẹ̀ ló lè yọ àwọn eléyìí. Àwọn eléyìí, they have become institutions in this country. The moment kí ló ṣẹlẹ̀ tó fi yọ Kyari? Ṣebí because of the malfunctioning of the refinery and irọ́ tó ń pa, Tinubu struck. The moment Tinubu strike báyìí, sẹ́ǹgbọ́ enemies pọ̀ sí ni, ó di ọ̀tá àwọn North, wọn kóra wọn jọ. Ibi tó ti ń jẹun nìyẹn, my friend.
Bẹ́ẹ̀ni.
So that means pé kò í ṣe Farouk nìkan wọ́n yọ.
Ah, bá ti yọ àwọn tó yọ pọ̀ gan.
Kì í ṣe òun àti Kọ́mọláfẹ́.
Ah, àwọn tó yọ ti pọ̀.
There are others. Báwọn tó lẹ́nu bẹ́ẹ̀ náà mẹ́ńsàn.
Wọ́n ní.
Ah, conglomerate of fraudsters. Mo máa sọ fún pé Nigeria is structured, ṣé ń gbọ́, on a corrupt enterprise.
Ó kówó jìbìtì.
Ah, ẹ ti ní mọ́ sí èbò mọ́.
Ó kówó jìbìtì.
Nàìjíríà wọ́n gbé kalẹ̀ lórí okòwò jìbìtì.
Foundation nìyẹn.
Foundation nìyẹn.
Ìpìlẹ̀ nìyẹn.
Ìpìlẹ̀ burúkú ni.
Bíbélì sì sọ pé bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, Olódodo fẹ́ ṣe.
Kí lolódodo fẹ́ ṣe? So àwọn tá ìwọ yìí, wọ́n ní ìkìmí gan o. Ẹ wà á rí bó ti máa resonate, nítorí máa resonate bẹ́ẹ̀ ní ìsinmi pé Ọ̀pọ̀lọpọ̀ orí ni ó yìí lẹ̀.
More heads will still roll.
Ẹ gbé lọ́wọ́ ọmọ kan lánàá, pásítọ̀ kan bí lánàá, pé ṣé orí ẹ̀ ti gbálẹ̀ kékeré rí ni tí ọmọ tún mọ vulnerable tó ní nǹkan bó kú vulnerable. Mo rẹ́rìn, mo fẹ́ ṣubú lé orí tí máa gbálẹ̀ sí.
Kì í ṣe pé àìmọ̀túmọ̀ rẹ̀ ló dùn mí o. Kì í ṣe lọ́pọ̀ ìgànlẹ́rìn confidence tó fi sọ Tó fi sọ ìtumọ̀
tó tó fẹ́ sọ̀rọ̀.
Bí ẹni pé nǹkan tó ń sọ.
Àwọn
All right, confidence tó fi dìbọn tó fi pa.
Tó ní kí ni Vulnerable, ah, nǹkan bó kú.
Nǹkan búkú ni.
Ẹ sẹ́ni yẹn ń ṣe fíìmù ni.
Kọ́ńtà ìwọ gbọ́ lọ́wọ́ olúkiri. So o táwọn wò yìí, ẹ ti máa rò sí o, then àkóbá wà pọ̀ o.
Ọ̀rọ̀ mi ń ṣe Ah, of course.
Ṣẹ̀rí táwọn bá just like what Femi and Ejidran said.
Wọ́n bẹ̀rẹ̀ sí tú àṣírí ara wọn sìn.
Ṣẹ̀rí àkókò
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ìjẹ́wọ́ ẹ̀kọ́ wọn jẹ́wọ́ o.
Wọ́n Tinubu
Àkókò ìtúniláṣìírí ìtìnábọlé.
Ńlá wàyí.
Ẹ tó bá gbé mi ṣubú, ń gbé ọ ṣubú.
Ńlá wàyí. So many people ni wọ́n mọ̀ sọ pé eléyìí 300 million ló san fowó school ọmọ eléyìí, ilé mẹ́jọ ló ní ní Dubai, eléyìí ilé mẹ́fà ló ní.
Wọ́n ti jẹ Nàìjíríà gan o.
You will discover so many things will happen now.
I think DSS, EFCC, ICPC needs to come in pé ntọ́mẹ́lẹ̀ ìlélẹ̀ ní nǹkan tó báyìí, gbogbo àwọn tó sọ̀rọ̀ àdìwọ̀n lọ́sẹ̀ kẹ́ investigate wọn báyìí.
Àwọn tó ń kówó ni àwọn tó sọ wá di bá ti dà gbogbo tax ta níjọba ń gbélé yìí, ńgbà ìjọba òrówó ní táwọn kan ti ba iye economy jẹ́ Làwọn iná àwọn ẹ̀pọ̀ ẹja tó fi àjàrà lù sí.
Ló fa gbogbo eléyìí.
I am telling you the truth. I look at, mo lọ wo tax form yẹn lánàá, mo kà gidigidi gan.
Ah.
Mẹ̀kúnnù àjìyà.
Mẹ̀kúnnù àjìyà mo.
Ẹ̀yin náà ti kà á?
Àwọn tó sọ pé kínní mo lọ study ẹ̀ gidigidi gidigidi.
Mo ti kà á. Ìnira burúkú ni o.
Ẹ sọ.
So many things ló wà yìí dín tí o ṣe tá bá bóyin lówó tẹ ní ká máa ṣàlàyé ẹ̀ tó ti wọnú àkáǹtì yín is going to be taxed. Kí lẹ̀ ń sọ lẹ́nu yìí?
Honourable Speaker, nígbà tí kinní yẹn ń lọ lọ́wọ́ tẹ́lẹ̀, àwọn Haúsá ń yarí. I have a boy tó wà into taxation, accountant ni. Kò sí nǹkan tó pa á pọ̀ níjọ́ yẹn, ó kàn pè mí ni. Ó ní, "Hello daddy, are you okay?" Mo ní mo wà okay. Ó ní, "Have you seen the tax reform?" Mo ní mo ti ń gbọ́. Ó ní mẹ̀kúnnù àsọ́fà gan o. Mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Mo ní ṣe tó wọ́n mọ̀ sọ pé dáa, wọ́n mọ̀ sọ pé ó ṣe kinní kan. Ó ní anyway, tó bá tó time ẹ máa rí. Ó ní òun yẹ àwọn nǹkan kan wò ń bẹ̀, òun rí i pé wọ́n tọ́jú àwọn nǹkan kan tí téèyàn ò bá mọ̀ nípa ẹ̀ dáadáa kò ní mọ̀ tí wọ́n ń try láti sọ.
Èbó ni wọ́n fi gbé gbogbo kìnìún pàápàá.
Pé àwọn pé àwọn kan náà pé àwọn yẹ àwọn kan ní káwọn yẹ wò sí ní àwọn rí.
Wọ́n lo technical terms.
Mo lókè Ọlọ́run bá yanjú ẹ̀ sáà mọ̀ pé kọ́lọ́run bò mí láṣìírí o, ká lè rówó sukú ẹ̀sán lọmọ ọlọ́mọ bá lọ ní tiẹ̀. So kí ni mo sọ ni pé ẹ tún padà lọ bí tax yẹn ni.
Mo padà lọ ni because àwọn tó kó wa síbẹ̀ náà ni ẹkún ló mú kun wá o.
Tó bá ṣe bá ń rí
If things tí revenue bá ti wá, tí Nàìjíríà wà bó ti yẹ kó wà, ẹnìkan ò ní dé kó sọ pé yà lòun ò fi jẹ̀yàn láti kówó jọ o, torí òun náà ní fẹ́ fail.
Ní ronú.
Gbogbo ibi tí ẹ̀ka kojú bọ̀ ni wọ́n kojú bọ̀ o.
Èèyàn kan sọ pé ààrẹ ń ló lo Dangote láti dí pẹ̀lú wọn, pé torí kì í ṣe pé ààrẹ ò tí ì fẹ́ yọ wọn, but because of their political affiliation ni ò jẹ́ káàrẹ mọ̀ bí ó ṣe dí pẹ̀lú wọn.
Ẹni yẹn ò parọ́. Ní tí ò fi parọ́ ni ẹni yẹn ò parọ́. Ṣé mo tí mo fi gbà pé kò parọ́? Àwọn nǹkan kan wà tó ṣe pé tíjọba bá gbé gbèsè rẹ̀, wọ́n á rún mọ́ politics, especially from the north.
Wọ́n ti Kyari ebí ọ̀run mọ́ nǹkan kan ni.
Wọ́n rún mọ́ politics. Ṣe ń pé gbà tó bá sọjọ́ gan máa dí pẹ̀lú Farouk Lawal, ṣe ń pé true Fẹ́mi Ọ̀tẹ́dọ́, ó ní so sure wípé lóòótọ́ ló béèrè owó yẹn.
Tó gbowó.
The 20.
Ṣe rí apá bíi àwọn tí ń ṣe ààrẹ lápá bíi nílẹ̀ lápá bíi wọ́n sound gan o.
Because akọ́kọ́ rò pé irọ́ lowó yẹn ń gbà yẹn ni.
Ah, kò sẹ́ni tí o mọ ito. Lecturer kan wà ní UI, wọ́n á máa gbọ́ mi sí, wọ́n ní omi dẹ̀ bọ́ lójú àwọn pé ẹni táwọn tí rò pé
Wọ́n mọ̀ gbọ́ nísìn tí wọ́n lè mọ̀ gbọ́.
Wọ́n ní choice, wọ́n mọ̀ gbọ́.
Wọn náà nǹkan tí wọ́n pọ́n lè má sí bẹ́ẹ̀, wọ́n lè gbọ́ later. Ó máa ń sọ bí ẹni pé wọ́n ló fi wọ́n bẹ́ẹ̀.
Ó ṣú ọ̀fun bàjẹ́, ọmọ ọba àgùn.
Ṣé mọ nǹkan tó mọ̀ ṣe mí pé omi wọ́n lómi bọ́ lójú àwọn, wọ́n làwọn ò pé ẹni táwọn rò pé lọ́jọ́ ọ̀la irú ẹni tá a bá tì síwájú pẹ̀lú activities ẹ̀, ó tó ṣe ààrẹ orílẹ̀-èdè pé ah, wọ́n ló dẹ̀ follow hand àwọn kíní bí wọ́n ṣe ń sọ fún mi kíní ẹ̀ dẹ̀ tún dùn ẹ mọ̀ pé wọ́n ń sọ pẹ̀lú pé wọ́n ń gún wọn ní nǹkan lọ́kàn ni. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, èmi wò pé àwọn Ọbásanjọ́, nǹkan tó fẹ́ ṣe, ẹ wo bọ́n ṣe mú ó béèrè owó lóòótọ́. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tó fi gbogbo àwọn evidences hàn máa yẹn ò bọ́ bó ṣe kúrú tó náà ló ṣe lọọlẹ̀ tó ṣe ìpọ́n kúrú ẹ̀ mọ̀ bóyá rí wọn rí.
Ẹ rí wọn rí.
Àwọn mo rí ẹni house nígbà táwa ní house, wọ́n lè ẹsẹ̀ wọn ètò lẹ̀ tá a bá jókòó lórí àga.
Kí ló dé?
Alájùwèé pa sáré
Wọ́n rò bóyá mò ń ṣeré ni, wọ́n kúrú gan gidi ni o.
Àkílódé?
Wọ́n ṣe wá kúrú náà, wọ́n ṣe gbá wọn mọ́lẹ̀ politically. So tí president sọ, ẹni tó sọ yẹn, mo like nǹkan tó sọ. Ìyẹn lè mọ̀ fẹ́ ṣerú ẹ̀, president lè mọ̀ fẹ́ ṣe kán mọ̀ mọ̀ rò pé ọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n sì ó ti.
Ẹ já wo àwọn school of thought tó wà nílẹ̀. There are different school of thoughts, wọ́n mọ̀ pé gbogbo wọn forí sọ̀bì kan. The first school of thought ni pé these people are corrupt, olè ni wọ́n, ọ̀nà wo la fi lé wọn lọ?
It's so evidence pé o lè
It's evident pé àwọn tó da Nàìjíríà rú rè. What can we do? Báwo la ti fẹ́ sanitize the oil industry, the oil sector? Who are the ones that are determining? School of thought. School of thought kejì ni pé àwọn people yìí ò ṣe é lé o, tọ́lá tó ń determine future Nàìjíríà, àwọn ló so mọ́ o, àwọn ni bàbá wọn o, àwọn ni godfathers wọn.
Aláfẹ̀yìntì wọn ni.
The Fulanis
The Fulanis
of this world who are who in politics, wọ́n wà lẹ́yìn wọn o.
Ẹ̀rì wọ́n lọ join ADC láìpẹ́.
So wọ́n ADC wọn lọ.
Wọ́n lọ join ADC.
ADC wọn lọ.
Now anywhere tó wù kan lọ. Now that's the second school of thought. The third school of thought wọ́n ní pé how do we get rid of them?
Àwọn àmọ́ modus operandi tá lò.
Modus operandi tá wà lò ó nìyẹn. And you know we said it here loud and clear, ó difficult fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ Kyari. Ó defend fún because wọ́n á make a political.
Wọ́n sọ di.
The moment tó dẹ̀ yọtọ̀ ni north dìde lọ́wọ́, àwọn ò gbà mọ́, wọ́n imagine àwọn wọ́n ṣe tọ́lá àwọn tó ń jẹun lábẹ́ Kyari pọ̀.
Àwọn tí ń jábọ̀ fún.
Àwọn tó ń jábọ̀ fún pọ̀.
The same thing pẹ̀lú Farouk.
So àwọn eléyìí náà nísìnyí, Dangote has no choice but to be the friend of the president. Ẹ mọ́gbà ìpọ́n lọ rí ìdọ̀dọ̀ ẹ̀ náà o. Kò sẹ́ni tí wọ́n lùlù kú lẹ́yìnkùlé ẹ̀ tí ó sùn o.
Tẹ ẹ bá rò pé sùn, ó ti kú ni.
Ó ti kú ni o. You cannot have such an investment all over the country. At the snap of the finger, tán bá fẹ́ rìn investment yẹn, kò take wọn ní nǹkan kan o.
Ah, ah, ìjọba.
Abiola's hegemony, Abiola's empire today was in crumbles o, fragments ló kù lẹ́ o. You don't fight government o. Ẹni tó bá wise. Baba Arisekola, blessed memory, is a friend of all government. Tó bá wà bẹ́ẹ̀.
Wọ́n mọ tán ṣe.
Wọ́n ní, why do I have to fight government? Tí government kan bá dé, ẹ ràn lọ́wọ́ láti achieve purpose yẹn ni. And he reaped it.
Lójú ayé.
Lójú ayé wọn. So the best thing for the government, the school of thought is, how do we get rid of these people? And ta ló powerful tí wọ́n lè gbó lẹ́nu bẹ́ẹ̀ yẹn náà?
Tá a lè rán.
Ta lè fi iṣẹ́ ìlé lọ́wọ́.
Ta lè rán?
Ṣe mọ̀ pé bó It is now not It is now not north versus north.
Ta ló lè gbó Dangote lẹ́nu? In the empire.
Kò sọ́wọ́ president ńbẹ̀.
Ẹ ta ló lè gbó lẹ́nu? Sọ fún mi, ta ló lè gbó lẹ́nu nínú gbogbo wọn? Owó pa wọn ni.
North versus north.
Owó ṣèkànnì.
Owó pa wọn.
Táyà kìlà lówó ni. Another side mo fẹ́ wò.
Ẹ yọ, ẹ wò ó.
Kí ni ètò ààbò wa tí àwọn ará bí akúkú mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, most of the problem tá à ń ní nípa security, it's artificially created by the greediness of our politicians, desperate set of people.
Political class náà ló mú wa.
Èmi ò rò pé ẹ gbọ́ o, bẹ́ẹ̀ mo mọ̀ o, wípé ní Kwara, àwọn Miyetti Allah wà ní àwọn tó wà ní military o tí wọ́n kó bọ̀ fún o. Bóyá ẹ gbọ́ o, Miyetti Allah were recruited.
Repented.
No may tainted tí wọ́n include wọn, tí wọ́n include wọn to security apparatus. And these are the same people that will tell a governor that governor, Ọlọ́run kó ẹ yọ tó bọ́.
Ẹ sí bọ̀nà pé ara political class náà ní kíní ẹ̀ tó ti wá náà wẹ́ lórí ọ̀rọ̀.
Ẹ kankan tiẹ̀ wà níbi tó yẹ pé mi ì fẹ́ kà gan.
Tó bá máa ràn wá lọ́wọ́.
Mo tẹ́ sọ. Ọ̀rọ̀ ó le díẹ̀ ni.
Ó lè díẹ̀ tí wọ́n fi ń warn minister for defence. Èyí náà ti rí.
Àti NSA nípa wọn gangan ṣe kinní kan àti ìgbọ́ ẹja gbọ́ kúlẹ̀kúlẹ̀ tán.
So ti wà pépà ni.
Wọ́n ti já kà.
Tó sì wà nípa ni.
Wọ́n ti já kà.
Ẹja gbọ́ kúlẹ̀kúlẹ̀ tán.
Ẹja gbàgbé kò tí ì sìn.
Kò tí ì sìn pépà.
Wọ́n lè kó kúrò nílẹ̀ kó tó.
Ṣé ilé ètò ààbò ó ti di irinṣẹ́ tí ẹnikẹ́ni tó bá fẹ́ gba ìṣàkóso tó fi ń gbógun ti àwọn ọ̀tá tó rúpọ̀ ta àwọn ni tó fi ń sun ẹni tó máa ń ṣèjọba lọ́wọ́? Nígbà tí wọ́n fẹ́ gbé Jonathan kó lórí oyè pé ètò ṣètò, wọ́n fi ètò ààbò wọ́n fi sùn. I remember pé ó wà ní South Africa, ó ní wọ́n ránṣẹ́ pé kó mọ̀ bọ̀ kílé kíákíá torí Adamawa, Borno, Yobe ó ń gbóná. Ìgbà ló declare state of emergency fáwọn state mẹ́rẹ̀ẹ̀ta yẹn. Ara nǹkan tí late Muhammadu Buhari tó fi campaign against ẹ̀ nìyẹn, láì mọ̀ pé ẹni tó mọni ló ń ṣe ni. Ṣùgbọ́n wà dàbẹ̀ ni pé ńgbà yẹn Jonathan mọ̀ pé ọlọ́wọ́ Buhari nínú. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rí, nígbà tí Buhari ń recruit àwọn tó ń recruit wípé tó bá kọ̀ lẹ́kọ̀ọ́ mi mọ̀ òun ó ṣàfi tipátipá òun ó fi lé ọkùnrin kúrò ní tó ń recruit wọn wọlé, àwọn fighters, àwọn mujẹmujẹ. Information dé ti Jonathan. Jonathan wá ń fèsì wípé kìí ṣe tipátipá lòun second term, pé ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà wọ́ọ̀dì kó wọ́n tẹ̀lé wọn sílẹ̀ torí kò lè maintain seat yìí. 2,000 freedom fighters wọ́n ti recruit from Senegal.
Ni wọ́n ní.
Wọ́n ní wọ́n ti recruit láti Mali, Senegal, Sierra Leone, Niger, Chad.
Nígbà yẹn àbí?
Nígbà yẹn, àwọn 4,000 kan tó wà tí wọ́n reserve sí Niger nígbà náà lọ́hùn.
Torí pé àkókò wa ti lọ pátápátá, àkókò ti lọ.
Now.
A máa dágbére. Tó ní Kwara tí wọ́n ní wọ́n àwọn bandits wà nù sójà yìí, kí ni?
Ẹ òótọ́ ni.
Méjì àlà.
Wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n ti kì í ṣe Kwara nìkan, wọ́n ti wọ Ọ̀ṣun State, wọ́n ti wọ Ìgbómìnà lọ́ra, wọ́n dẹ̀ pa ẹnìkan.
Mo sọ fún yín jò ní pé Kwara tẹ̀ ń sọ yẹn, ó ti súnmọ́ Ọ̀ṣun jù.
Wọ́n ti wọ Ó ti bàbá boundary wa gangan.
Ẹ̀sọ́.
Ẹ̀yìn ìkùlé tún wá ní ló gbà wọlé.
Ẹ ti mọ ibi tí mo ó báyà lọ́kàn jẹ́ pé wọ́n wọ
Ẹ wò, gbogbo tẹ́ ń sọ yóò bá mi lára mu.
Èwo lọ́ba yín náà mo jẹ?
Àwọn kan kó ìbọn dání, àwọn kan ò níbọn. Ta ló kó máa rú wọn? Ta ló kó máa pa wọn?
But the federal government.
I'm coming, my brother. Go down. Kí ni federal government ń sọ?
Kí ló ń sọ?
Àwọn kan kó ìbọn dání, wọ́n pa àwọn èèyàn kiri. Kí lẹ́yìn ní tọ́ba wọ chọ́ọ̀chì yìí lọ́la tó ń bẹ̀rẹ̀ sí yìnbọn, tàbí tọ́wọ́ mọ́ṣáláṣí ẹ̀ mọ̀ sálẹ̀ yín, wọ́n ti wọ́n yìnbọn bọ̀.
Òdodo ọ̀rọ̀ ni o.
Let everybody have access to protect himself.
Self defence.
Look, don't let us deceive ourselves. Ẹ̀wọ̀n ti wọ kínní kan, èèyàn mélòó ló lè apprehend wọn?
Yẹn mélòó?
How many people? Wọ́n wọnú church, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn, àwọn èèyàn máa sá, wọ́n máa pa wọ́n. Ẹ̀yìn lọ́tà tí ń wọnú ayé àwọn èèyàn.
Gẹ́gẹ́ láago
Why we wasting our, why we gẹ́gẹ́ ní kíni?
Láago 11 àárọ̀ ló.